Ẹ ṣe. Ah ah, ẹ̀yin ọmọ kéwú náà wà nù kíní lè ní kí ló ń ṣẹlẹ̀? Ẹ kú gbogbo ẹ̀. Ó lágbára. Bàbá Olúwo, ẹ ṣé ọjọ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ wo, ẹ gbà. Oh, ok, ah, ọ̀pẹ̀lẹ̀ wà lọ́wọ́ yín, ẹ má bínú. Ah, ẹ ṣé ọjọ́, ẹ ṣé ọjọ́ jàre. Pásítọ̀, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé ọjọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ kí mi, ẹ̀yin tẹ́ ẹ̀ kí mi pé mo kú oríire, kò sí wàhálà. Ìjọ táyọ̀ tiyín náà bá dé, ẹ ṣé jàre. Ẹ kò jẹ́ kó ní bàjẹ́, kò ní bàjẹ́. So àfà, ọ̀rọ̀ tẹ́ ẹ dá sílẹ̀ ńgbà tẹ́ fẹ́ wọlé sínú ọkọ̀ lẹ́ẹ̀kan. Ṣe rí deportation ní US, okay. Bó tiẹ̀ jẹ́ pé àwa báyìí a ti padà sílùú wa. Jíbówú, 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 mo sì máa gbé méjì síbẹ̀ yẹn. Ah, owó epo wọn. Jíbówú, jíbówú, wọlé kanlẹ̀, wọlé kanlẹ̀, ọmọ ìyá mi. Ò ṣe é, ọ̀yá, ò ṣe é, ó pé, ó pé jù. Ẹ jáde, ẹ jáde, ẹ bẹ́ẹ̀ ni ìyá ẹ ṣe jàre. Ẹ ṣé kí n tán AC? So àáfà, ẹ̀yin èèyàn tẹ́ wọlé sínú ọkọ̀, ẹ má worry o. Èmi pẹ̀lú àáfà, bàbá Olúwo àti pásítọ̀ báyìí máa ń fóònù yẹn láàárọ̀. A ti lọ báyìí. Ó tutù, ó wọ yín jàre. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn pé wọ́n ń deport ní Amẹ́ríkà, wọ́n ń ṣe wọ́n mọ̀. Wọn ò tí, kò tí ì sí record pé wọ́n deport Nigerians báyìí. But ó sì máa kàn án, ó sì máa kan Nàìjíríà because by batch, batch by batch ni. Àwọn ìlú tó súnmọ́ Amẹ́ríkà bíi North Americans wọ̀nyẹn, àwọn náà ṣì ń deport báyìí. But question tí mo fẹ́ ká, nǹkan tí ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, àfà, bẹ́ẹ̀ ni, exactly, òun ni mo fẹ́ ká mójútó, òun ni mo fẹ́ ká mójútó. Okay, for example, nígbà tẹ́mi wà lamẹ́ríkà sà, nírú time yìí tóru mú lọ́dọ̀ wa yìí, tí ọ̀gbẹlẹ̀ dé yìí, òtútù burúkú ni. Ṣe rí, Amẹ́ríkà ò kì í ṣe ìlú kan tó yẹ káwa àwa Áfíríkà ká máa lọ bí ìgbà tá a bá ń sọ pé a fẹ́ lọ máa tẹ̀bà síbẹ̀, a fẹ́ lọ máa di dandan ni a fẹ́ lọ bímọ síbẹ̀. Question tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa ni pé kí ló dé táwọn èèyàn wa máa kó owó nílùú wa, tán máa kówó, tán máa jí owó èèyàn bí ẹgbẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn? Bàbá Olúwo, ọ̀rọ̀ yìí kàn yín o, torí senator lọmọ yín. Ẹ máa dá sọ̀rọ̀ láàárọ̀. Mo máa, ẹ wo, mo máa gba sẹ́rẹ̀ Ifá lọ́wọ́ yín láàárọ̀ yìí o. Ẹ máa dá sí ọ̀rọ̀ yìí torí senator lọmọ yín. So kí ni mò ń sọ ni wípé ká máa kó owó, ẹ máa gbọ́ opinion tèmi o, ẹ máa gbọ́ opinion tèmi o. Ká kó owó, ká jí owó èèyàn bí ẹgbẹ̀lẹ́gbẹ̀. Tán bá ti jí, tí ẹnìkan, bóyá local government chairman ni, bóyá councillor ni o, bóyá gómìnà ni o, bóyá senator ni, bóyá president, tán bá tá bá tí owó bá jẹ́ 100,000, tí wọ́n bá jí ewo léléyìí tí kí lorúkọ ẹ̀ jí ní Kogi State, 200 billion. Ẹ mọyì àwọn ènìyàn tó ti jí ògo ẹ̀? Ó jí ògo ọmọ tán tí ì bí pẹ̀lú ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? So nǹkan kan ló repeat ara ẹ̀ sà. Nígbà tí wọ́n ń kó àwọn bàbá wa lẹ́rú nílẹ̀ Áfíríkà ńjọ́sí, kán wá máa gbìnrèké, tán fi chain sí wọn lẹ́nu, àwọn wo gan ló ń tà wọ́n? Question tí mo fẹ́ ká béèrè lọ́wọ́ ara wa nìyẹn o. Ìdí tẹ́ fi rí àwọn Gen Z tí àwọn àgbàlagbà bá ń sọ̀rọ̀ tán kì í fẹ́ respect wọn mọ́ nìyẹn. Téèyàn bá ṣàṣìṣe, kó lóun ṣàṣìṣe. Àwọn àgbàlagbà, àwọn ọba, àwọn ló tó ń ta àwọn èèyàn wa ń gbà yẹn. Now, ọ̀nà tán wá gbà ń ta àwa nílé báyìí sí ìlú òtútù yìí ni wípé ẹ jí owó natural resources. Mo rí fídíò kan lẹ́ẹ̀kan, Addo, whatever he call his name, Nana Addo, ti president tó ṣẹ̀ kúrò ní Ghana. Tẹ bá rí òbítíbitì gold táwọn ọ̀gbẹ́ni wọ̀nyí ti jí kúrò nílẹ̀ Ghana, natural resources, epo, lithium, gold, silver, irons, igi wa, gbogbo ẹ̀. Àwọn ọba gan wọ́n tún gbẹ̀bọ̀dè lọ́wọ́lọ́wọ́ bíi tàtijọ́ yẹn. Wọ́n á máa kó Fúlàní, wọ́n á kó màálù fún wọn. Fúlàní á fi màálù yẹn á fi jẹ oko àwọn èèyàn. Àwọn náà kan, fídíò kan wà tó jẹ́ èèyàn ò tiẹ̀ lè jó ẹ̀ sà.
Mi mọ̀ pé bàbá Olúwo rí, bàbá Olúwo ẹ̀ wá dáa fún yín. Ẹ rí fídíò yẹn tó ń ṣá àwọn èèyàn ṣàkúṣà. Ẹ jẹ́ ká béèrè wípé báwo náà ṣe wọlé? Ṣé àlọ́lọ́pàá ni? Ṣé àlágbófinró ni? Àwa ni ká béèrè lọ́wọ́ ara wa pé this is a digital slavery now. Kí ló dé tí mo mú ọ̀rọ̀ yẹn láti bẹ̀rẹ̀ ni wípé àwọn ẹ̀kan ẹ̀ ń gbá Trump níkò, ẹ̀ ń bùjẹ, ẹ̀ ń gejẹ. Ta ló yẹ ká gé jẹ? Ta ló yẹ ká bá wí? Àwọn tí ò túlẹ̀ ilẹ̀ tí wọ́n ṣe, àwọn ló yẹ ká bá wí. Àwọn tó gbà fún Western world bíi France, bíi US, bíi UK, kán kó bọ̀ wọlé sọ́dọ̀ wọn, kán máa sponsor Boko Haram. Kẹ́yìn máa wò, general kan jáde nílùú Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta. Ayé ẹ̀ ò ní bàjẹ́, Ọlọ́run á dúró tì, á dúró tọmọ ẹ̀, Ọlọ́run á gbéga, Ọlọ́run á dárí ẹ̀ṣẹ̀ ẹ̀ jì bó tẹ̀ jẹ́ pé ó ti ṣẹ̀ tẹ́lẹ̀. General tó sọ wípé àwọn èèyàn kàn ń sọ̀rọ̀ ní North East pé ẹ kíní kan igbá kan àwo kan kò bá bá aṣọ wípé àwọn wo ló ń sponsor àwọn people yìí? Ṣé à ń ṣèbọn ní Nàìjíríà ni? Níbo nìbọn ti wá? Àwọn wo ló ń sponsor wọn? Níbo náà ti rí jet? Níbo náà ti rí àdó tó fi ń já jet Nàìjíríà bọ̀? Sọ̀rọ̀ mi yé yín nísìnyí? So ìyẹn ni ká bèrè lọ́wọ́ ara wa. Kókó tó jù ń bẹ̀ ni wípé káwọn president, ìwọ ni president o, ìwọ ni senate o, ìwọ ni kinní o, president Africa gbogbo kan ṣe báyìí, káwọn náà dì pàǹpá. Àwọn Western world náà dì pàǹpá lé àwọn ìlú tó kù lórí ni. Àwa náà kan dì pàǹpá. Ẹ wo BRICS tó ń ṣe yìí, BRICS yẹn, ẹ wo ogun tí àwọn Western world ń gbé tì báyìí. Sọ̀rọ̀ mi yé yín? So nígbà tí ẹ ṣe rí opportunity tí Trump fi lẹ̀ báyìí ni wípé ẹ jẹ́ kó rí yín ó pé, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ shit hole country, ẹ jẹ́ kó rí yín ó pé. Nǹkan tó yẹ kí àwa ká máa sọ ni wípé ẹ tún ọ̀dọ̀ tiwa ṣe, torí ìlú òyìnbó wọ̀nyí, kò sí nǹkan tó fi dáa, kò sí ojú ọjọ́ tó dáa bí tilẹ̀ Áfíríkà. Gbogbo ẹnu mo fi sọ, kò sí ilẹ̀ tó dáa bí tilẹ̀ Áfíríkà. Gbogbo ẹnu mo fi sọ, kò sí natural resources kankan tó dáa bí tilẹ̀ Áfíríkà. Gbogbo ẹnu mo fi sọ. Ẹ lọ yírí ẹ wò, á dáa fún yín. Pásítọ̀ ní òun ni pásítọ̀ ń sọ yìí. So kí ni mo wá fẹ́ fi jáde ńbẹ̀ ni wípé à ń kan kígbe ẹ ń deport. Ṣé ọ̀rọ̀ deportation nìkan ni Trump ṣe ni? Àwọn nǹkan tó kù tó ṣe, fún àpẹẹrẹ, àwọn ọmọ ọ̀rẹ́ mi tó máa ń bá mi lọ́fíìsì, wọ́n àwọn bíi mẹ́rin náà ti dá ọmọ wọn padà sílé ní last year láyé Biden. Kọ́mọ ó lọ sí school kó padà, ọmọ kékeré ó lè sọ pé ajá lòun, ó lè sọ pé, "I'm now dog. No, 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 mommy, don't come, I'm a dog." Yóò máa pọ̀, yóò máa pera ẹ̀ bẹ́ẹ̀. Èmi lè sọ, èmi lè obìnrin lè dé kó sọ pé ọkùnrin lòun. Ìyẹn ẹ̀rí yẹn sọ. Nígbà téèyàn wọlé ní Thursday tó kọjá yìí, ọ́fíìsì mi lamẹ́ríkà tí mo fi lẹ̀ síbẹ̀, wọ́n já ibẹ̀. Ẹ̀ẹ̀mẹ́ta náà ti jábẹ̀. Àwọn undocumented immigrant dẹ̀ ni. So nígbà tí Buhari sọ pé káwọn kan máa ti ìlú burúkú wá, kán máa wá ba Nàìjíríà jẹ́, tó wá gbé òkú ìlú tó gbélé ọwọ́ ẹ̀gbọ́n ojú yọ ojú tí ọbọ̀ tí ò fọ́, ìlú yẹn ti kú pátápátá. Mọ́tò tí ò lẹ́ńjìn ni, mọ́tò tí ò lẹ́ńjìn. According to what is it, Pat Utomi or Professor Senator Sani or bóyá mo correct, if my memory serve me well. Òkú mọ́tò tó ti kú, òun ni ẹ̀gbọ́n ojú ọbọ̀ tó ń wà lọ́wọ́ tó lẹ́ńjìn rárá. So àwa ń gbìyànjú láti to ẹ́ńjìn yẹn papọ̀. Wọ́n ṣe, wọ́n wá kíní clutch, wọn ò rí clutch. Wọ́n á sì máa wá clutch lọ sí òkè báǹkì, ẹ̀ tún máa lọ sí, wọn ò tí ì rí, wọn ò dẹ̀ lè rí tò. Ọ̀nà kan péré tó kù sí Nàìjíríà tí ò ní fi wó. Mò ń wò lẹ́ẹ̀kan sí i. Eléyìí tí Sowore kọ́ ni problem Nàìjíríà. Sowore kọ́ ni problem Nàìjíríà. Ẹ lọ kówó, ẹ kó gbogbo ọlọ́pàá, ẹ kó, ẹ máa wá kiri, torí pé ó sọ pé ẹ má extort owó lójú ọ̀nà. Ẹ jọ, àwa wọ̀nyí náà jẹ́ victim rí. Ẹ wo Fẹ́mi Kẹ́mi Badenoch, ọ̀rọ̀ tó ń sọ yẹn, ó yẹ kí ọlọ́pàá kan try kan wẹra wọn mọ́. Ṣé àwọn nǹkan tí ò ṣe? Ẹ wo àwọn tó lọ pa àwọn gallant soldiers wa, tó jẹ́ kójú ó tì wá ká fọwọ́ bojú. Ẹ wọ́n máa pa army general. Ẹ bá mọ iye tán ná lé orí àwọn army yẹn, àìmọye àwọn army tó tíyàwó wọn tí ò bó ṣe máa tọ́jú àwọn ọmọ. Àwọn eléyìí ká bójútó. Ẹ wo ọlọ́pàá recently, ẹ ọlọ́pàá tó ti retire, arúgbó yẹn, ó lọ ń fi ó lọ tún gbowó lérò náà. Ẹ mọ àwọn yẹn ní ká bójútó. Sowore ni wà ká ní wàhálà Nàìjíríà.
Ṣé ẹ rí, tá a bá padà sí regional, èyí táwọn bàbá kan fi agree lé lórí, eléyìí tó ń ṣẹlẹ̀ tí Trump ṣe àwọn èèyàn bí ajá yìí kò ní ṣẹlẹ̀ sí wa. Àwọn bàbá wa nígbà yẹn, tán bá ti kàwé tán, wọ́n máa tán bá ti kàwé, wọ́n máa iṣẹ́ á ti dúró dè wọ́n nílé. Iṣẹ́ mélòó ló ti kúrò Nàìjíríà báyìí? Kò sí ìrìn tí Nàìjíríà lè rìn pé kéèyàn wá invest. Kò sẹ́ni tó máa invest síbi tí ò sí power, tí ò sí iná, tí ò sí security. Ẹ jọ, àwọn iṣẹ́ tó ti sá kúrò Nàìjíríà, ẹ àwọn tó fẹ́ wá invest, ṣé wọn ní bèrè? Ẹ wo nǹkan tí Trump ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn kan ní ẹ ṣèbí èmi mò ń wa mọ́tò, ṣèbí èmi mò ń wa mọ́tò Nàìjíríà yìí báyìí. Bàbá wa olúwo, pásítọ̀ àtàfà, ṣé ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́ nìyẹn ni? Ṣé kì í ṣe ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀? Ẹ wo Saudi Arabia, wọ́n gbàgbé gbogbo, wọ́n develop ara wọn, wọ́n fẹ́ gbé World Cup lọ síbẹ̀. Láfítà tá a bá gbá bọ́ọ̀lù tán ní Amẹ́ríkà, wọ́n á gbé World Cup lọ bẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ wọn pé olóògbógbóró màmá wa, ẹ máa bọ̀ jáde, kí ni àwọn transgender mọ̀lẹ́ wa, obìnrin tí ń wa mọ́tò ń bẹ̀. Ẹ̀yin kan wá ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá gbé sẹ̀ríà lérí ní this time. So now the key of this thing is that n tí Trump ṣe, ó pe Saudi Arabia, ẹ lówó, ẹ mọ̀ nǹkan tó jẹ́ kí Saudi Arabia sọ owó tiẹ̀ di 600 billion tó ń fẹ́ wá invest America. Wọ́n ti mọ̀ pé security, iná, ọ̀nà, gbogbo àwọn basic infrastructure ó wà. Ìyẹn tá a bá padà sí regional, àwọn basic nǹkan tó yẹ ká ṣe, à á lè máa sáré, oníkálukú á máa develop space yẹn. Kì í ṣe pé bóyá Nàìjíríà pé ẹ tú Nàìjíríà ká, ẹ jẹ́ ó dàrú. Nígbà yẹn the center will be able to, but now tá a bá ń ṣe lọ bá a ṣe ń ṣe yìí, òfútù fẹ́ tẹ̀ tẹ́lòmíì bá wá lẹ́yìn ẹ̀gbọ́n mi, ojú tó yẹ bọ́ tí ò fọ́, á tún kéèyàn tiẹ̀ síbẹ̀ náà ni, torí pé ó ti wá di tradition báyìí. Buhari ti fi lélẹ̀. Buhari, owó tán jí ní ayé Buhari, òun ló lọ́ bẹ̀ yẹn. Owó nǹkan bàjẹ́, ó kọjá àyè. Mi ò dẹ̀ bú Buhari, Jonathan ni mo rí bá wí. Jonathan ló pe Buhari wá, torí káàyàn máa mú gógóró kákó kan máa sign anything. Ẹ wo Diezani, ẹ wo owó burúkú. So system tá à ń bá àwọn kan ní ẹ American system kọ́lá, kì í ṣe American system là ń lò. Ẹ jọ, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ sinmi agbájá, ẹ lọ sinmi wàhálà. So àwọn irú ńbo la ammunition wọ̀nyí ti ń wọlé? Ẹ wo ńbo la ammunition yìí ti ń wọlé. Bàbá, bàbá, bàbá,
825 mbiɗa.
Ẹ gbéde wọn àbí?
825 kasanuji.
Ẹ wò Ṣé Nàìjíríà ló ṣe lè?
Sila ɗe 400 foti mbiɗa.
Ṣé Nàìjíríà?
410. Jafoɗa sila ɗe ɗi 410.
So eléyìí wọ̀nyí báyìí, òun náà fi ń pa àwọn sójà wa, àwọn tó lọ́mọ, tó láya, àwọn ọ̀dọ́ gbogbo wọn. Ṣe mọ̀ àwọn tí sójà ò dẹ̀ pa, àwọn agbésùmọ̀mí, àwọn tó ṣe cross rustler and all that, níbo náà ti ń wá? Kí ló dé tí Buhari sọ pé kí gbogbo wọn máa tàgbáyé wá ń gbà yẹn? Nítorí ẹ̀sìn ni ilẹ̀ náà fẹ́ gbà bọ̀ tó ní kálukú bá develop space ẹ̀. Ẹ̀gbọ́n mi, ojú tó yọ bọ́ tí ò fọ́. Bàbá mi àfà, pásítọ̀ Olúwo, ṣé ń gbọ́ mi báyìí sà? Ẹ ṣé. Èmi máa ń like pásítọ̀, wọ́n máa accurate lórí ọ̀rọ̀ wọn. Àfà nìkan ni ò tí ì dá sí nǹkan tí mò ń sọ látẹ̀ẹ̀kan. Àfà, àfà, ẹ sọ tòótọ́, ẹ sọ tọlọ́run, ẹ sọ tòótọ́, ẹ sọ tọlọ́run. Ṣé ẹlẹ́hàá lè gbà ẹ́ kẹ́ ẹ lọ sí Sambisa, kẹ́ ẹ lọ wàásù fún àwọn Boko Haram? Ẹni ó ti o, ẹ jẹ́ á develop space wa. Yorùbá ò ń ṣọ̀lẹ, Ìgbò kì í ṣọ̀lẹ, àwọn Haúsá náà wọn kì í ṣe dìdìrì, wọ́n ní nǹkan, epo wà nílẹ̀ òkè ọya. Ẹ gbọ́ nǹkan tí WRO sọ láàárọ̀ yìí látọ̀dọ̀ bàbá Fápòǹdà. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí Twitter kan sọ, ẹ máa gbọ́ o.
With North Central in the offing. But before we continue, let's engage with this comment on our X handle from Adewale, and he says, "You should be watching Focus Nigeria right now. Baba Fapohunda is educating us. Nigerians are not conquered people like the Red Indians, and that is why we can't copy their style of governance." I agree with him too. Nigeria must design its own style to reflect its reality. Your response?
We have actually formed Western Regional Organization. It's a body now of Yorubas who are educated, who are across the world. And we are forming chapters in the six states. Especially we are forming chapter in Kogi and Kwara for the Yorubas. It's coming up.
The Okun Yorubas.
Okun Yorubas, and it's coming up, it's organic. We are putting intellect, we are putting ideas together to solve our problems. We are seizing on these commissions now. So the Southwest Commission now is an organic idea that we are going to seize upon.
Western Regional Organization, what role would they be playing?
Oh, we are now going to be educated force. You know, people who gone to school, they leave politics to politicians. They believe they can do anything, but you cannot do your own thing when you leave politics to people who are not schooled. What is the purpose of being educated? So the educated elites in the Southwest, I would say Western region, they are coming together to get organized. We are going to form an oversight vehicle over all these commissions. Other regions should do the same.
What stops this organization from also oversighting Western region states?
It's the same thing. I told you, a door has just opened.
So it's just the beginning?
It's just the beginning. Now we have identity. Federal government now recognizes that there is a Southwest, even though we like to call it Western Commission, not Southwest. West is West, not Southwest.
Western Nigeria.
Western Nigeria.
Not Southwest.
No, no, not Southwest.
According to the six geopolitical
No, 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 no. We up to Jebba, Yorubas are in Jebba, Mokwa.
In Niger State.
In Niger State, Yorubas are there. So we are claiming West. Let other people.
So in case of resort to regionalism, they should be brought into the Western Nigerian region.
One referendum to confirm it. That's what we're waiting for. We are waiting for that time very soon when there be referendum. Ask the Okun person today, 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 before evening, they will decide they will cross over to become a state in Western region. The same thing Yorubas of Kwara, they become a state in West. There will be eight states. The same people manage the same way. This money that is being voted for now, they don't need to bureaucracy now. It should be a grant. In Western region, let's modernize all our universities. Own money. You don't need any federal bureaucracy, permanent secretary at all. Give the money to the six states plus Kogi and Kwara. What's our own priority? We want to modernize our universities. There are over 50 of them in Western region.
You want to go back to the Obafemi Awolowo era, where education was a priority. That's what I'm saying. If you had people, political leaders that share in that philosophy, they should also be doing the same at their state level.
No, they will, but you know, the way the system, or you know, most people want to see federal power. They have to bow down certain forces.
When you already have state power.
No, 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 no.
If you can't manage 10 naira, how do I entrust you with 15 naira?
Sometimes if you have 10 naira, you are emasculated. You can't buy. If you have 10 naira, if you have 1 million to do business now, generator will just take the whole money away. You can't do the business again, certainly. You have economic of scale.
The governors will now see that they form a body to push to be on the board of this commission. Don't need separate board again. The six governors plus whoever will be Kogi and Kwara should just be the board. They're already paid from government fund. You don't need any APC politician to be board member on this commission at all.
One possible challenge before this Regional Development Commission is a potential conflict between them and their state governor. NDDC, for instance, I've seen, and perhaps you have also seen, Several state governors say NDDC conceptualizes, implements projects in their jurisdiction without their input.
Aware. I've solved the problem for you, sir. I said the governor should be made the board member of these commissions. They're the one that will decide what to be done. And they will do regional wide. If I might say, let us do rail line.
Abuja may not want this proposal because if you bring in the governors, they take over control.
Does the Abuja want development or they want to just conquer Nigeria?
Some school of thought say, Some school of thought say the creation of this Regional Development Commission is more of a political move to exert more influence, federal influence at the component states and whittle down the influence of the governors ahead of 2027 general election.
Is Nigeria conquered by Abuja? Agreed, Agreed. But I'm believing in good nature and good faith of President Tinubu that he means very well. His government, federal government, is not meant to conquer Nigerians.
That's what you think.
That's what I think.
Many don't share these thoughts.
And let me be entitled to the fact that I'm positive that the president means well. If he means well now, they should make effort to change this commission now to be controlled by the governors of the money. Okay, the money being shared, where is it from? It's not money from the state's resources. The federal government have money. Do they have land? They don't have anything. This money
They have land in the Federal Capital Territory only.
And there's land grabbing allegation. Anyway, the bottom line is
Are there not land grabs allegations across the states?
Yeah, you know.
It's the same thing.
I said so. Nigeria is just managed, it's an outlaw territory. It's a scene of crime. Until we remove the crime, criminal conduct in the system, we're not going to have peace. See how many soldiers were killed in Borno State the last one week. Human souls are killed for no reason. If they want Sharia in the north, let's oblige them now.
But there's Sharia in the southwest.
No, it's been beat down.
The last one is from in Ekiti State.
The Oba of the town has called them to stop it with immediate effect. Last week.
Does he have the right to ask them? It's a constitutional responsibility. It's a constitutional provision.
Culture.
And no Oba or traditional ruler. The constitution says if the people so desire it, North Central in the offing. But before we continue, let's engage with this comment on our X handle from Adewale, and he says, you should be watching Focus Nigeria.
The full pack of that interview, ẹ lọ wò ní Kàkàkí AIT, WRO, Western Region Organization. Ṣé rí, ẹ má jẹ́ á tanra wa. Mo lọ sí Europe ní last year. Owó ìlú yẹn ní United Kingdom, owó ó yàtọ̀ síra. Má jẹ́ kẹ́nìkan tàn wá o, jẹ́ kẹ́nìkan tàn wá jẹ rárá rárá. Wọ́n ti mọ̀ pé ọ̀nà kan ṣoṣo tá a máa gbà develop nìyẹn. Òun ló jẹ́ kán support àwọn junta tán wá propagate 1955 to 61 yẹn. Wọ́n wá bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Lọ mi ì ní fún ẹ̀yin èèyàn wa, mi ì ní fún yín ní òfo. Iṣẹ́ ń lọ bàjẹ́ bàjẹ́. Ẹ dẹ̀ rí, a dẹ̀ máa délẹ̀ ìlérí. Ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ Tinubu ọmọ àkẹ́ ọmọ àṣe igbá kẹ ó bàlújẹ́ kò bá ẹ lọ sinmi agbájá. Now, kí n tó lọ, mo fẹ́ rán iṣẹ́ kan sí ẹ̀yin youth. Ẹ jọ̀ọ́, ẹ bá mi send fídíò yìí jáde. Ẹ má máa rò pé kò sí nǹkan tó ń lọ Nàìjíríà. Ṣebí wọ́n ṣe budget, ẹ̀yin náà ẹ lọ pín owó yín ti yín bẹ̀. Ìtẹ́ máa máa ṣe yahoo, tẹ́ máa máa górí olórí, tẹ́ máa gápá alápá. Màá play fídíò yìí fún ẹ. Make sure pé o lọ sí website yẹn, lọ sínú portal yẹn, kó o lọ gba training, kí ìwọ náà gbowó tiẹ̀. National cake ni.
To the most dynamic youth population on earth, young Nigerians, I say good day to you all. My name is Muhammad Ali Pate, the Coordinating Minister of Health and Social Welfare. I am pleased to announce that following Mr. President's historic establishment of the National Health Fellows Program, With young Nigerian fellows to be engaged in all the 774 local government areas in the country. Under the sector-wide approach, the coordination office led by Dr. Muntaka Umar Sadiq. We now commence the recruitment activities for this unprecedented program. This groundbreaking initiative is set to develop a pipeline of healthcare leaders through strategic capacity building, professional development, and a capstone field engagement for the fellows. It is therefore my great pleasure to call on all interested candidates to submit their applications through the official portal at www.healthfellows.ng on or before the 27th day of January 20 www.healthfellows.ng.
There is a lot going on in this government. O dẹ̀ lè máa gbórí, kó máa gápá, kó máa gẹ́sẹ̀. So last but not the least, tó lónìí, bàbá wo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, mo like ẹ̀. Ẹ fọkàn balẹ̀, àwọn èèyàn yín wà lamẹ́ríkà, àwọn èèyàn yín wà níbì kan, bóyá wọn ò tí ì níwèé. Ẹ béèrè lọ́wọ́ ẹ ní ṣé kò wà into drug, ẹ ní ṣé kò ní criminal case, ẹ béèrè lọ́wọ́ ẹ pé ṣé kò ní DUI. Tí ò bá ti sí, gbogbo state wọ́n ti jáde, wọ́n ti ń support àwọn èèyàn. Kó make research, kó má kú ẹnu, kó má kú ẹnu. Ó lè reach out sírú mi, ó lè reach out sí mi, ká mọ ọ̀nà tó máa gbà. Àìmọye ọ̀nà táwọn èèyàn ń gbà láti support ara wọn. Nàìjíríà smart ju gbogbo yẹn lọ. So nǹkan tí mo fẹ́ sọ, most of àwọn tó ń kó lọ́wọ́ bá àwọn criminal ni, criminal. Ẹ kàn béèrè lọ́wọ́ ẹni yẹn, ṣé o ti tó bá sọ pé wọ ẹjẹ́ ìjẹ́ kó sòótọ́ òye jẹ́ nìyẹn. Ojú òní tiwa. Àwọn èèyàn mi wọ́n kún orí ètò lé ní màmá mi ẹ Olúbùnmi, ojú òní tì yín, ẹ pẹ̀lẹ́, ṣé ń jẹ ọbẹ̀ yín lọ. Màmá mi Debbie J, ojú òní tì yín mà. So ẹ bá mi like ẹ, ẹ pín jáde síbẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́lẹ̀ ń bú mi pé mo ń sọ̀rọ̀ western kíní kan gbá kan àwo kan, ẹ̀yin ọ̀nà tẹ́yin bá mọ̀, ẹ máa gbabẹ̀ lọ. Sọ̀rọ̀ mi, ẹ gbà á, ṣèbí ká ti délé ni. Ọ̀nà tó wọ Èkó pọ̀, ọ̀nà tó wọ Èkó pọ̀. So èmi ò ní sọ pé nǹkan tẹ́ ń ṣe ò dáa, ẹ̀yin náà ẹ má sọ pé nǹkan tèmi ń ṣe, ẹ má sọ pé kò dáa. Bóyá yé yín, ó lè má yé mi bẹ́ẹ̀, yé yín nísìnyí. So mo fọlọ́run bẹ gbogbo wa ni o. Ẹ má dẹ̀ ẹ̀yin tẹ́ ń jáde pé wọ́n ti kówó jẹ, wọ́n ṣe gbá kan àwo kan, ẹ jẹ́ kí gbogbo yẹn kó get out, torí kò sí ẹni tó máa gidi. Èèyàn gidi o, èèyàn gidi gan ò ní join ní yín. Báyẹn pé èébú lẹ fẹ́ máa bú, torí mo dẹ̀ mọ ìdí ẹ̀, torí pé kán bá lè máa rẹ́yìn bú nígbà tẹ́ ń tẹ̀lé irọ́ ńgbà yẹn, mo sọ fún yín. So òótọ́ èmi ṣe research tí mo dẹ̀ sọ fún yín yìí o. So ọ̀nà kan ò wọ inú ọjà o. Tẹ́ bá ti mọ̀ pé ẹ máa gbà, ṣùgbọ́n tá à ní jáwó yín gbà mọ́ yín lọ́wọ́ ní kẹ́ ẹ gbà. Ojú kì í tì ní alẹ́, ojú ò ní tì wá. Ẹ kókó báyìí òun là ń bọ́ta agbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀sẹ̀ á sàn wá, tù wá lára o. Oṣù yìí tó ń parí lọ yìí kò ní dì wá mẹ́rù o. Ẹ̀rí ọdún yẹn ó ti ń lọ nìyẹn. Bẹ́ẹ̀ rí Trump ń bọ̀ o, Trump ń bọ̀ o, ó ti ń lògbà tiẹ̀ lọ nìyẹn. Ee Tinubu o, kíní kan ẹ̀gbọ́n ọjọ́ ó máa tó parí tẹ́nà ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ yẹn. So awáyé má lọ kan ò sí. Ẹ jẹ́ ká tún un ṣe ní àkókò tiwa. A ó béèrè lọ́wọ́ wa o pé níbo la bá dé. Orúkọ tèmi ò padà, èyí pé màá máa padà wá o. Ẹnikẹ́ni tó bá sọ pé kẹ́ ẹ̀ wá mi máa wá. Òjò tí ẹni tó bá forí sàpáta, òjò náà lẹ́wọ́ ara rẹ̀.